Ẹlẹ́kejì, a ti kìlọ̀ fún kò gbọ́ o, torí kìí ṣe gbogbo ẹni tá a bá kìlọ̀ fún iná ní máa gbọ́ ní máa gbà. Ó ń bẹ nínú àwọn èèyàn tó ẹgbẹ́ ńgbà tá a bá kìlọ̀ fún, ìgbà náà ni ó fi mú sókè, ni ó sọ pé ó tí mẹ́tọ́ ń bá sọ̀rọ̀, àjọ nàbí owó ni. Tẹ́ ẹ bá kìlọ̀ fún tí ó bá gbọ́, tẹ́ ẹ kìlọ̀ fún tí ó gbà, ọlọ́ni fahjuruhunna fil madaji', ẹ yàn wọ́n lódì ní ibùsùn yín, ẹ yàn wọ́n lódì ní ibùsùn. Ẹjọ́ máa sùn ní. Àwọn olùmọ́ni kìí ṣe pé ẹ̀tún ní jọ sùn máa o, ẹjọ́ wà lórí ibùsùn, ṣùgbọ́n àwọn kọjú sí tẹ́lẹ̀, ọkọ yìí sí ní sí. Ẹjọ́ máa súnmọ́ra yín lórí ibùsùn tẹ́lẹ̀, ó wá fi distance sílẹ̀ gidi, yọ kọjá ti corona lọ́nà tó yẹ kí tó bá jarun pa òní jẹ́ kọ́kọ́ lọ. Mo rò pé yé wa. Aha. So torí pé gbogbo dírámà ní máa ṣẹlẹ̀ láàrin ọkọ àtìyàwó, ẹ̀hẹ́, yóò ṣe bí ìgbà tó ń sùn kó ń jarun pa ni wọ́n sì múyàn lórí tó bá ṣẹlẹ̀ lójú oorun. Ẹ̀hẹ́, ó ń jarun pa lù ọ ni, wọn náà sì rọ ajarun pa kó lọ́dọ̀ rẹ̀. Ẹ̀hẹ́, torí pé ó ń bínú, ó fẹ́ kó yé ipò ń bínú sí i. Àmọ́ kí wàá ṣe pé wọ́n ń bínú sí i, ọgbà lẹ́ ń gbé, ọwọ́ akólọ Badagry. So ó jìnnà àbí ó jìnnà? Ó jìnnà bàjẹ́ o. Tọ́ kí ló dé ẹ gbélé lọ́gbà má ní pé àánú ẹ̀yà kìíní tí ẹ ń bí mi nu, mo fẹ́ kó yé. Ok, tíyàwó rẹ̀ bá ronú tó fẹ́ yí wà padà, ṣé tó bá wà pẹ̀lú rẹ̀ lọ́gbà tẹ̀ ń jọ ń gbé, ó súnmọ́ kó tètè fi ìrònúpìwàdà rẹ̀ hàn, àbí Badagry ni ó ti súnmọ́ jù? Sẹ́mi kí ní Badagry yẹn tó bá pe nọ́mbà rẹ̀, ọkàn lè switch nọ́mbà off, ó sì lè set nọ́mbà rẹ̀ pé nínú àwọn nọ́mbà tó block, gbogbo èèyàn yòókù lè rí ọ̀pẹ̀ àfọ nìkan. Tó bá tún ti lo nọ́mbà mi, hello, tó dùn, ok, kò sí wàhálà, ó tún ra block nọ́mbà yẹn náà. Gbogbo nọ́mbà tó lè yá ti tán báyìí. Kí ló kù? From Badagry àbí from Agbada Igi to Ọgbà, ó jìnnà àbí ó jìnnà? Ó jìnnà bàjẹ́. Àmọ́ ńlé yóò lè wà káti ẹ̀kọ́ pa fóònù ẹ, o tún ti sáré wọ yàrá. Ọkùnrin mi bá bíi cat and rat lérè tó wà láàrin wa àtìyàwó rẹ̀. Ọkọ kan bínú sí ìyàwó rẹ̀, so wọ́n wá yàn wọ́n lódì. Bóòlù ń ṣe yàn wọ́n lódì, ọlọ́fọ́ mú yàrá tiẹ̀, ìyàwó kankan gbọ́dọ̀ wá bí. Àwọn ìyàwó ọmọ wa sọ ìgbà tí wọ́n bá rọ asílẹ̀kùn, tí wọ́n bá ti rọ asílẹ̀kùn, àwọn ọmọ asáré bọ̀ láti yàrá wọn pé káwọn tètè múlẹ̀kùn lọ́wọ́. Òun náà bí ìgbà tí yẹn ní CCTV tó bá ti lọ́kọ̀ ọkọ̀ tí lọ́kùnrin pàó. Aláàjì ẹ dákun ẹ sílẹ̀kùn yìí, ẹ̀yìn sí ẹ gbà, ẹ dákun tó rọ lọ ẹ gbà. So ìyàwó sí ọ, kí la tún fẹ́ gbà lọ́dọ̀ ẹni tó ṣẹ̀ wá ju kọ́ mọ̀ kó ń ṣẹ̀ wá ó sì túbà lọ. Ọkùnrin mi ti burú jù, wọ́n ti burú jù. Àwọn ìyàwó wọn wá dúró lẹ́nu lẹ́kùn, Aláàjì ẹ dákun, láì sí ọmọ tó fẹ́ padà sí school tí bàbá rẹ̀ ò fún ní owó tí ó máa ná school tí ó sì ní mísì míì. Wọ́n á dúró lẹ́nu ọ̀nà, Aláàjì ẹ má bínú, a ti máa dá wa láì dá, a ti máa ṣiṣẹ́ wa láṣìṣe, a tún ní serú ẹ̀ mọ́, ẹ má bínú Aláàjì. Ṣe é rí ọ̀rọ̀ tó wà lẹ̀ táwọn bàbá yín àti ìyá yín ọ̀bá débi kò ní jẹ́ sísọ. A bíi Firawuna, ó ti burú jù, ó ti burú jù. Islam sọ yìí pé kẹ́yìn wọn lódì lórí ibùsùn, wọ́n lè bá a mọ àìdá wọn tí wọn ò mọ̀ látara àkìlọ̀ láìdá. Lẹ́yìn tí ẹ ti yàn wọ́n lódì, obìnrin yóò gbọ́ nínú yan obìnrin lódì. Àwọn ọkùnrin míì, àsìkò tí bá ń yan ìyàwó rẹ̀ lódì yẹn, yóò fi yàrá lẹ̀ fún ìyàwó, wọ́n mọ̀ á sùn pálọ̀. Sitting room tí ń sùn yẹn.
Tọ́lọ́mbà kọ́ wípé kí títún dé sọ́kọ lásìkò tí fi ń yan ìyàwó lódì o, ká pé màlẹ́kà kú ti gbẹ̀mí ọkọ látago 3 òru, ìyàwó wa jí láago 6 àsùbà. Sẹ́mi kó ti pé wákàtí mélòó báyìí tọkọ ti kú? Wákàtí 3. Ìyàwó tún á kọjá lẹ́gbẹ̀ẹ́ àga tí ọkọ tọkọ sùn sí tó ti kú. Ìyàwó tún kọjá lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, yóò tún máa sọ kọjá. Ńgbọ́ bá fi àjẹrà rẹ̀ tán, ó bẹ̀rẹ̀ sí wọ yàrá. Ìwọ ló ṣera rẹ o, èmi ò ṣera tèmi o. Kọ̀mọ̀ kó kú ló ń bú. Ó wá kọjá lọ kọjá bọ̀. Wọ́n máa sọ Allahu akbar, Allahu akbar, ashhadu an la ilaha illallah. Ọkọ òjì nítorí ìjà, torí kọ́kọ́ yàn lódì tóun ò sì fẹ́ gbọ́rọ̀, kò tún ní súnmọ́ kọ́ kó tiẹ̀ fẹsẹ̀ gbá ẹsẹ̀ ọkọ. Sẹ́wọ̀n kété ẹ̀ máa ń bínú, ó lè máa wọ pé ọwọ́ ọ̀tọ̀ ńkọ́ lòun ó fi kan ọkọ lára, kó tiẹ̀ fẹsẹ̀ tún fi gbá lẹ́sẹ̀ pé ìwọ dìde tí ẹkọ lọ sí lọ, kò tún ní jí, kọ̀mọ́ kó ti kú o. Wọ́n fi sẹ́ asalaamu alaykum wa rahmatulah, asalaamu alaykum wa rahmatulah. Ọwọ́ tí ó ṣe torobìnrin mi náà burú bàjẹ́, kò jẹ́ ọkọ. Ọwọ́ alẹ́ sí gbogbo wíńdò pé kó lè máa gbọ́ bí wọ́n ṣe ń ṣe sọ́láàtì, àmọ́ kò ní jì torí wọ́n ti gba ṣètọ́ni láàyè. Tó Ọlọ́run á ní kí wọ́n múná wá, gbogbo spíkà ń ṣiṣẹ́, ń wọnú yàrá wọn, ọkọ òtún dìde, ìyàwó ò ní jí o, wọ́n fi sálámà. Tó bá di pé gbogbo ọmọ múra sùkúù wọn lọ, ìyàwó ọmọ apariwo lábàádì, ìwọ lágbájá sóò ní gba sùkúù lọ ní látẹ̀kẹ́ tí mo ti jí ọ. Ọkọ ní báwí o, kò jí ọkọ o, ọkọ sí wíńdò ni o, látẹ̀kẹ́ tí mo ti jí ọ. Ẹni tí wọ́n á jọ ń ṣiṣẹ́ pẹ̀lú ọkọ, òun máa ń gbọ́dọ̀ ọkọ wá tí ó gbé lẹ́yìn pé àwọn jọ ń lọ bí iṣẹ́. Ó ti wá di 7:30, ó wá gbé pé káwọn lọ bí iṣẹ́. Asalaamu aleykum, aleykum salaam. Ìyá alágbájá, ẹ káàárọ̀, ẹ káàárọ̀. Bàbá alágbájá ńkọ́? Ẹ̀hán bẹ́ẹ̀ lé tí wọn ò ní lọ bí iṣẹ́ lónìí, ẹ bá ń jí wọn. Ní ọba rán ọmọ rẹ̀, ìwọ Khalid, ọ lọ jí bàbá rẹ̀, àkókò máa tó ṣe lónìí, ọkọ sùn kalẹ̀ yìí náà. Ọba jí bàbá, ẹ bàbá kan sọ orí lẹ̀ ni. Ọmọ bá ní mami mami aa. Ìyá náà bá dé, kí ló dé ọkọ mi? Ó tó dọkọ rẹ̀, ó tó dọkọ rẹ̀ yẹn bú tó ẹ pé ó ṣeṣe pé bó ti kìlọ̀ fún ọ tẹ́lẹ̀ tó gbọ́, ìwọ náà ló sùn débi pé ń tún lọ sùn bòmíì, ó tún ń tẹ̀síwájú pẹ̀lú worí bú. Ó ti wá parí báyìí ní, ó ti kú mọ́ ọ lọ. Kí ló wàá sọ fáwọn fámìlì rẹ̀? Ẹ actually àná so wọ́n láwọn fẹ́ sùn yàrá, wọ́n láwọn fẹ́ sùn yàrá, àná wọ́n sùn pálọ̀, èmi ò tiẹ̀ wá fura. Àwọn ọ̀rọ̀ burúkú ẹ kò ní sọ ń tó ṣẹlẹ̀ káwọn fámìlì ọmọ bá pé ìwà tó hù sí lójú ó gbẹ̀mí mi. Tó lè túmọ̀ sí pé síbẹ̀ sọ pé bá ń bá ń jà bíi ti ká kú kọ́. Ọkọ yìí ṣàdédé yan ìyàwó rẹ̀ lódì lórí ibùsùn àfi nítorí pé ó fẹ́ tún sí, àfi nítorí pé ìyàwó ń síwà wọ́n fẹ́ dá padà sórí ìwà dáadáa. Kí ló wá dé tó fi wá jẹ́ pé ìwọ o mú ìwà kàtá aláìfẹ́ gbọ́rọ̀ má wà tiẹ̀, ó sì fẹ́ gbọ́dọ̀ ọkùnrin? Wọ́n ní ọ̀tọ̀ lọ́mọ ojú, ọ̀tọ̀ lọ́mọ ẹnu, ọ̀tọ̀ sí lọ́mọ ẹgbá. Ọmọ ojú ló yẹ kó ọmọlúwàbí ọjẹ́. Tó bá ti fojú bọ́ wí, ó ti máa tí wọ́n wí, kò jìnnà sí wàrà dáradára. Wọ́n á fojú bọ́ wí, kò ṣiṣẹ́. Wọ́n tún fẹnu bọ́ wí, kò ṣiṣẹ́. Wọ́n tún yàn ọ́ lódì lórí ibùsùn, kò tún ṣiṣẹ́. Ọlọ́ni fadribuhun, tí wọ́n bá gbọ́ ẹ wá lù wọn o. Ìgbésẹ̀ kẹta nù.
Ọlọ́run ní ẹ lù wọn, òpin ẹ̀tẹ́ nù. Torí pé ọ̀nbẹ́nu àwọn èèyàn gẹ́gẹ́ bíi màálù ńlọrí nínú wa. Àwọn Fúlàní tẹ́lẹ̀ tí wọ́n ń da màálù, àwọn náà máa fẹ́ràn màálù tó ṣe pé tí wọ́n bá ti bá a sọ̀rọ̀, torí Fúlàní lédè tí máa bá màálù sọ, tí wọ́n bá ti bá a sọ̀rọ̀ tí ó sìn tí wọ́n fẹ́. Àwọn náà sì ti mọ àwọn màálù kan tó yẹ tí ó bá ti jẹ igi kò ní gbọ́. So bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn míì náà, ẹ̀rọ àwọn ọmọ wa tá à ń bí náà, ọmọ mi ń bẹ tó kí tẹ bá ti ṣojú sí báyìí, ó ti máa tẹ̀ sọ ntẹ fẹ́ ní òsì, ntẹ fẹ́ yọ pàtì. Ọmọ mi bẹ́ẹ̀ bá ti sọ, yóò máa wò yín ràn ni pé ó wù bàbá láti mọ́jú láàárọ̀ yìí, kò ní mọ̀ pé ń bọ̀ ń wí. Ńgbà tẹ bá tó sọ̀rọ̀ ni wọ́n mọ̀ pé yes, dáàdì mi náà àwọn ọ̀fẹ́ nǹkan yìí. Ọmọ mi bẹ́ẹ̀ bá sì sọ, ah, ntẹ́ mi ó ṣe ni mò ń ṣe ń wo, ọmọ àmọ̀ pé kọ̀tí àwọn Ọlọ́run kún ó lù mí. Bẹ́ẹ̀ làwọn obìnrin mi o, la ilaha illallah, obìnrin ọmọ àmọ́ àmọ́ sì wà o, yóò fi wá ti ọkọ débi pé yóò lù. Ńgbà tọkọ bá wá lù, yóò pé ẹ òun ti mọ̀ pé nìsín inú yóò ti yọ nìsín tẹ́ ti lù òun. Ah, ok, wọ́n ń ṣe kó lè lù ọ́ ni láì ṣe màálù. Ṣé bọ́ màálù àbí onílàákẹ́yìn kò ní í ṣe nǹkan tí ó fi máa tẹ̀. Wọ́n wá nígbà tọkọ ti lù ọ́ nìsín, ọmọ pé inú rẹ̀ ó ti yọ, ọkọ náà gbádùn ni, tó fi jẹ́ kó dìgbà tó náà bá tó lù ọ́ kó tó di pé inú rẹ̀ yọ. Torí ẹ̀ Ọlọ́run ní kẹ́ lù wọn. Eléyà sí Ọlọ́run ọba ni o. Ọlọ́run ní wallati takhafuna nushuzahun fa'idhuhun wahjuruhunna fil madaji' wadribuhun. Ọlọ́run ló pàṣẹ bá àṣẹ Ọlọ́run ṣe yí padà. Ọlọ́run bí sì pàṣẹ káwọn ọmọ wa ní làákàyè bá ti ṣe ṣàlàyé rẹ̀ fẹ́ni tí ò yé ju làákàyè pé báwo lọ́lọ́run ṣe lè sọ pé kí wọ́n máa lu obìnrin. Ó dájú pọ̀ gbádùn, orí rẹ̀ ò sì pé ga pẹ̀lú. Nítorí pé làákàyè tí wọ́n lò tó fi fẹ́ sọ pé ṣé Ọlọ́run sì dájọ́ yìí dáa, ta ló fún ọ làákàyè? Ìwọ ṣé ebi ń pa díẹ̀, ẹdìẹ wa wá sẹ́yìn kùlé wa, àwa gbé ráìsì fún èyí tá a jẹ kù. Adìẹ wa sọ pé actually iyọ̀ ti já ráìsì yìí jù, ṣé ẹnu adìẹ ló ti yẹ ká gbọ́? So ó dájú pé ọ gbádùn, wàláhì ọ gbádùn. Ó ní ẹ nítorí pé làákàyè òun ti tóbi, òun kàwé, ìwé rọ̀wọ́ ni dérò kà tó fi wáyé pé làákàyè rẹ ọwọ́ ajẹ́ pọ́lọ̀ lọ fẹ́ fi takò, ó dájú pé ló do burúkú ni ọ. Ọ ní result. Tọ́lọ̀ ń bá ṣòfin àwọn èèyàn oníke ká gbọ́ yé. Ah, ẹ bọ́ lọ́ọ́ lọ́dà o. Ọlọ́run náà ló sì sọ pé ẹ̀dá mi tí mo dá tó bá ṣẹ̀ sí wọ ẹ̀dá mi míì látàrí àjọṣepọ̀ tó wà láàárín yín, bá wí báyìí, tí ó bá gbọ́ tún gbégbèsè báyìí, tí ó bá tún gbọ́ gbégbèsè báyìí. Ọlọ́run ẹlẹ́dàá wa ní ṣe gbogbo àwọn ìdájọ́. Àwọn olùgbàgbọ́ òdodo tẹ́lẹ̀ tí wọn báwọn ṣe wà tí ò yí padà, òun náà ní pé tọ́lọ́run bá ṣòfin, àbánabi sallallahu alaihi wasallam ló bá ṣòfin, tí wọ́n ní kí wọ́n sọ pé sami'na wa ata'na, agbọ́ a sì tẹ̀lé. Lónìí má gbàgbé pé ọmọ ọlọ́mọ nìyàwó tiẹ̀ tọ́lọ̀ ní kó kìlọ̀ fún, tí ó bá gbọ́ yàn lódì lórí ibùsùn, tí ó bá gbọ́ nà yọ padà wá sẹ̀ sọmọ tiẹ̀ náà. Ebi wọn náà ń bímọ, ọmọ rẹ bìnrin náà wọlé ọkọ, òun náà kò yàtọ̀ sí ìyá rẹ̀, èèyàn ló náà. Ọkọ ọmọ rẹ̀ ò yàtọ̀ sí wọn náà, èèyàn ló náà. Ọmọ rẹ̀ ò wọlé ọkọ, yóò sẹ̀ sọ́kọ rẹ̀, ọkọ tiẹ̀ náà bá wí, yóò kìlọ̀ fún. Ọmọ rẹ̀ lè má gbọ́, yóò débi kọ́kọ́ rẹ̀ yóò yàn lódì ń bùsùn. Ọmọ rẹ̀ tún lè má gbọ́, yóò padà tún débi lúlù náà.
Torí pé tó bá ṣẹ̀ sọ́wọ́, ẹ má gbàgbé pé yóò tún padà wá ṣẹ̀ sẹ́sẹ̀. Torí ẹ̀ lábẹ́ òfin Ọlọ́run ọba wa, Ọlọ́run ọba ṣòfin tiwa ní ká gbọ́ yé pé n tó mú kó lòun ó tún fi pa láṣẹ pé kí wọ́n na obìnrin, ó dájú pé ń bẹ nù àwọn obìnrin ẹni tó yẹ pé kò ní gbọ́rọ̀ àfi tọ́rọ̀ rẹ̀ bá padà já sí lólù. Àmọ́ àpàkíyèsí àwọn obìnrin pé ẹ pọ́nra yín lè, ẹ síra yín lọ́mọlúàbí, ẹ mẹ́jọ ọmọ ajá sí pé àfi lúlù náà lọ́rọ̀ tí yóò fi máa bọ́ sí bó ti ṣe yẹ àti bó ti ṣe tọ́. Eléyìí jẹba Ọlọ́run á sọ pé kẹ́ ẹ lù wọ́n. Àwọn ò lè gbọ́ Alukurani yìí o, àfigbára sunna. Ọ̀nbẹ nù àwọn àyà Alukurani tọ́lọ̀ ń fi ṣàlàyé àyà mi. Ọ̀pọ̀lọpọ̀ àyà lànàbì sallallahu alaihi wasallam ń ṣàlàyé fún wa. Ìgbà tó wá ní kò lùn, kò túmọ̀ sí kó wàá ra kòbókò orú ètò àwọn mọ́là ń tà ẹlẹ́nu méjì àbẹ́lẹ́nu mẹ́ta, omi nípa àfi bí irun màálù. Èyí ti kọ́ wàá rà ọwọ́ àpètọ́ ó ti wá dọ́kọ̀délé dání má báyìí wọ ìyàwó ó ti dé ìpele ẹlẹ́kẹta tí í ṣe lúlù, wàá jẹ ẹgbà yẹn tẹ́rùn lè. Islam kò sọ pé kẹ́ ẹ lù wọn ní lúlù tó ní ìṣeniléṣe nínú. Ẹ gbọ́dọ̀ lu obìnrin ní lúlù tó ní ìṣeniléṣe nínú. Kò sì gbọ́dọ̀ jẹ́ lúlù wọ́n ní má ṣe léṣe. Ó túmọ̀ sí pé o gbọ́dọ̀ lu débi pé ara rẹ̀ ó lè, débi pé ara rẹ̀ ó bò, débi pé ọ̀rọ̀ léegun, ọ̀sẹ̀ léegun, ọ̀rọ̀ lápá, ọ̀sẹ̀ léegun, kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀. Àwọn sàhábà wọ́n ní lábẹ́ ẹlù wọn báwọn ṣe máa lu àwọn ìyàwó táwọn, ètò bá sẹnu wọn, àwọn kó aṣọ àwọn nísàlẹ̀, wọn kó létí pọ̀ báyìí, wọ́n sì fi nà wọ́n lẹ́sẹ̀, máa gbọ́rọ̀, máa gbọ́rọ̀, máa gbọ́rọ̀. Sẹ́rí mọ̀ọ́sẹ́ lù yóò dùn yàn gan wàláì, pàápàá jùlọ ẹni tá a lù rí, ẹni tá a lù rí tẹ́gbẹ́rẹ́ là máa bá a ṣe, ó ti wá bọ́rọ̀ rẹ̀ débi bẹ́ẹ̀, yọ ọmọ pé òun tẹ́ kọjá sísọ lónìí. So ṣùgbọ́n ẹnìkan sọ ó ní ẹjọ́ irú lúlù tí ẹ̀ ń sọ yẹn, àwọn ìyàwó tí àwọn lè kọjá bẹ́ẹ̀ yẹn o. So because nígbà tí o lọ yọ rẹ, àpólà níyàwó yọ. So bí ọkọ kẹrin ọfẹ halẹ̀ mọ́yàwó, òun bá lọ má dà, ìyàwó náà bá gbọ́ ọmọ odó. Ẹ dákun, gbà tọ́lọ̀ ní kẹ́ lù wọ́n sádà wa ló àdá máa pààyàn, ọba sáyàn, ibo ni wọ́n tẹ̀ ti sáyàn tọ́ da àdá mà ní. Tọ́ odó náà ìwọ náà ọba làmà láwùjẹ sẹ́wọ̀n pé ọ̀dà kìyàmà nìyẹn. Torí ẹ̀ lúlù tí ò ní ìsẹ́niléṣe nínú nítorí ti dáa jù ní kókóbìnrin ó ti gbọ́rọ̀ sọ́kọ kó tiẹ̀ má bàa débi lúlù rárá. Anabi sallallahu alayhi wa sallam wọ́n ní tí ẹ bá bọ̀rọ̀ yín débi lúlù, la tadribil wajh, ẹ má gba obìnrin létí o. Ìyàwó yín sẹ́yìn, níbo ni wọ́n wú ẹ̀yin jù pé kẹ́ ẹ ti lù náà? Ẹ dáhùn, màá gbá etí ẹ. Ó tún sọ bí tafkhim, màá gbá etí ẹ, sódà tó náà fi wọ́n ẹ ń tẹ kọjá sísọ. Wọ́n sì lẹ́ gbọ́dọ̀ gbá etí rẹ̀, etí ni wọ́n wù yín gbà. Sẹ́yìn kójú rẹ̀ náà lẹ́rìí tẹ́ fífẹ́ àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ó sì fẹ́ gbá ojú ẹ̀. Tó bá gbá ojú ẹ̀, tẹ́yinjú rẹ̀ dà tí ń wò hàn bí dìndìnrìn, ṣé yóò tún wọ ọmọ? So tó bá sì gbá etí rẹ̀, tẹnu rẹ̀ wọ́, gbogbo ẹ̀ lọ́rọ̀rùn, ọgbà sásìkò ẹnu bá wọ́, ló máa sọ pé I still love you my dear, you are my husband. Pé kí ni love kí ni dákun wo bẹ́ẹ̀ ní ọmọ wo ta ló fẹ́ máa wò, ìwọ ló sì gbá tẹnu fi wọ́. Torí ẹ̀ eléyìí jẹ́ ti Tóbìnrin bá yarí mọ́kọ lọ́wọ́, tó bá wá ṣẹlẹ̀ yìí pé gbogbo eléyìí náà ṣe obìnrin ọ̀gbọ́ kò gbà, Ọlọ́run dákun àwọn fìtínà obìnrin má gbé kó wa. Àwọn tó lọ́n sì ti gbérú ẹ̀ kó, Ọlọ́run dákun bá wọn tún wọn ṣe. Ọlọ́run ní wa in khiftum shiqaqa baynihima fab'athu hakaman min ahlihi wa hakaman min ahliha in yurida islaha yuwaffiqillahu baynahuma. Tẹ́ ẹ̀ bá wà ń bẹ̀rù pé káì àìṣedéédé yìí yọ padà bí ìpínyà láàrin ọkọ àtìyàwó yìí. Kíkọ̀ obìnrin sílẹ̀ kìí ṣe nǹkan tí máa pẹ́ kó tó ṣẹlẹ̀. Ní tí máa bí náà ni àìgbọ́ra ẹni yé. Ká sì gbé gbogbo ìgbésẹ̀ tó yẹ ká gbé, kẹ́ni tá à ń bá wí ọmọ ṣèṣe pé bọ́ba sọ ọmọ tó yẹ kó o ṣe, èmi náà kúkú wá gan bì. Ọmọ tó yẹ kó o ṣe ọkọ lẹ́nu, tó bá sì kọ́ ọ lẹ̀ ìwọ náà lọ padà gbà. Torí ẹ̀ ọlọ́ni ẹ gbé ẹnìkan dìde nínú mọ̀lẹ́bí obìnrin gẹ́gẹ́ bí adájọ́, ẹ gbé ẹnìkan dìde nínú mọ̀lẹ́bí ọkùnrin gẹ́gẹ́ bí adájọ́. Àwọn ni wọ́n wàá wò wò tí wọ́n bá rí àtúnṣe ṣe láàrin ọkùnrin àti obìnrin yìí, Ọlọ́run ọba ẹlẹ́dàá wa tí wọ́n bá jà fàtúnṣe yóò fi wọn ṣe kòńgẹ́ kún oríṣi. Ọlọ́run wa sọ pé adájọ́ alátúnṣe ó gbọ́dọ̀ jẹ́ nu mọ̀lẹ́bí ọkọ, ọ̀kan gbọ́dọ̀ wá láti nu mọ̀lẹ́bí ìyàwó. Sábàbí ni wípé kò sẹ́ni tí ó wù kí mọ̀lẹ́bí òun lọ́kùnrin kó pàdánù ìyàwó rẹ̀, kò sẹ́ni tí ó sì wù kí mọ̀lẹ́bí òun lóbìnrin kó pàdánù ọkọ rẹ̀. Àánú làwọn ò fi ṣe àtúnṣe láàrin wọn. Yàtọ̀ sí tó bá yẹ pé alátúnṣe méjì yun láti ta ni wọ́n ti wá, kò ní ta wọ́n láà lọ títí. Torí ẹ̀ ń tọ́ máa ń ṣe nílé ìdájọ́ ṣẹ̀ríà, ó ní pé tọrọ ọkọ àtìyàwó ọ̀bá yẹra wọn, àwọn máa ń gbéyàn méjì dìde tí wọ́n ṣe mọ̀lẹ́bí ọkọ, tọkàn sì ṣe mọ̀lẹ́bí ìyàwó. Wọ́n à ní kí wọ́n wo àárín wọn wò, tátúnṣe bá ṣe é ṣe, tí ó bá sì ṣe é ṣe kí wọ́n dábàá ká pín wọn ká yà wọn kí kálukọ́ máa lọ lọ́rẹ̀. Wọ́n ní tá a bá wo pàṣẹ́ntéèjì ní táwọn alátúnṣe méjì láti tá a máa ṣe, pàṣẹ́ntéèjì tó játúnṣe sí pàṣẹ́ntéèjì tó padà já sí ìkọ̀sílẹ̀, ẹ̀rí 5 to 95, àtúnṣe 5%, ìkọ̀sílẹ̀ 95%. Tó bá jẹ́ pé mọ̀lẹ́bí ló dá sí opposite, àtúnṣe 95%, ìkọ̀sílẹ̀ 5%. Tí wọ́n bá wá sọ pé bàbá ẹ̀yin làbúrò bàbá ọmọ yìí, afàyín kalẹ̀ kẹ́ bá wọn yẹ̀ wò, ẹ̀yin lọ́mọ ìyá bàbá ọkọ, ẹ̀yin náà afàyín kalẹ̀ bá wọn yẹ̀ wò. Ẹ má sọ pé ìráyè ń tèmi o, bàbá ṣe fẹ́ wọ́n sọ̀rọ̀ ara wọn, ẹ má sọ bẹ́ẹ̀ o, torí pé tẹ́ bá ti dábàá bẹ́ẹ̀ ẹ ń dá márùn kún ọkọ ra wọn lò. Ẹ má sọ bẹ́ẹ̀ rárá rárá. Eléyìí jẹba. Ẹlẹ́kejì òun náà ní kọ́kọ́ yarí fún yàwó. Àwọn ọkọ máa ń yarí fún yàwó. Ọkọ tó ti fẹ́ràn ìyàwó rẹ̀ tó jẹ́ pé gbogbo gbà ní máa fi orúkọ ìyàwó rẹ̀ ló máa fi ń kọrin, yọọ máa ṣe rànràn rí ìyàwó rẹ̀ láìsí. Tí ìyàwó rẹ̀ bá ṣèṣì pé lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀, yóò ti máa wò bí kí ìyàwó nǹkan wà lẹ́gbẹ̀ẹ́ òun, yọọ máa kọrin kí ìyàwó rẹ̀, yọọ máa sọ ọ̀rọ̀ dúndùn dúndùn sí ìyàwó rẹ̀ létí. Ọkọ kan yí padà lójijì, níyàwó ọba máa pè é pé ta ni ń pè ipò ní Fadila. Fadila báwo? Sí Fadila bàbá rẹ̀ pè ọ́ ńgbà tó bí ọ àbí Fàlì? Subhanallah, nǹkan ti ń dàrú nù. Àmì mọ bóyá ṣé ẹ̀ ń bọ̀ wálé ní ìsìn bọ̀ wálé wá ṣèké.
Nǹkan bá máa dàrú. Subhanallah. Lọ́pọ̀lọpọ̀ àwọn tó bá gbọ́ lọ́wọ́ bá gbọ́, àwọn ọmọ ìpè bẹ́ẹ̀ ni ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, kí ìkórira kó gbẹ̀yìn fẹ́, àìfẹ́ rí ni kó gbẹ̀yìn àti fẹ́ rí ni, àìfẹ́ súnmọ́ ni kó gbẹ̀yìn àti lẹ̀mọ́ ni. Nítorí pé ọkàn tẹ́rí yẹn, Ọlọ́run ọba ló máa ń yí padà bó bá ṣe fẹ́. Ẹni tó ń fẹ́ràn láàárọ̀, ó lè kórìíra rẹ̀ lálẹ́. Ẹni tó kórìíra sùn, ó lè jẹ́ pòun iná ọmọ awáká láàárọ̀. Kọ́lọ̀ ń dákun kó ṣàánú wa, kó ṣàánú wa, kó ṣàánú àwọn aya wa, kó ṣàánú wa, kó ṣàánú àwọn ọmọ wa. Ìyẹn gbọ́dọ̀ máa bẹ lọ́n púpọ̀ púpọ̀. Alágbára kankan o, alágbára kankan, la hawla wala quwwata illa billah. Tírò ẹ bá ṣẹlẹ̀ sóbìnrin, wọ́n ń pè nínú ṣúùzù zawj. Ọkọ jẹ́ kó ń lọ yarí mọ́bìnrin lọ́wọ́. Ọkọ fẹ́ gbọ́rọ̀ obìnrin mọ́. Tó bá ṣe oúnjẹ tó dáa, yóò sọ pé ó ń regret tó ń jẹ oúnjẹ yìí. Iyọ̀ já oúnjẹ, yóò sọ pé iyọ̀ já. Ṣúgà ọ̀já tì, yóò ní ṣúgà já. Kódà ń gbà mí, ó lè sọ pé iyọ̀ ló fi sínú tíì, ṣúgà ló fi sínú ọbẹ̀. Ah, la hawla wala quwwata illa billah. A'udhu billahi minash shaitanir rajim. Fìtínà yìí, obìnrin tó bá bá rú ẹ̀ pàdé ló lè ròyìn. Ẹni tí ó bá ríru rẹ̀ yóò rò pé wọ́n ń pa lọ ni. Tírò ẹ̀ bá ṣẹlẹ̀, àtúnṣe tiẹ̀ òun náà ni pé obìnrin ọ̀wọ́ náà tàtúnṣe ó fi ṣẹlẹ̀. Sẹ́wọ̀n pé ńgbà tó obìnrin yarí, tala ni ọ̀wọ́ náà àtúnṣe? Ọkọ. Ò nídìí láti lọ lé bàbá ológun o, nítorí pé ní àwùjọ tí wọ́n ti gbọ́ Ọlọ́run ọba gbọ́, kò sí nǹkan kan tí máa ṣẹlẹ̀ sí wọn gbọ́dọ̀ lọ. Ìgbàgbọ́ wọn ni pé ayé náà ni ejò lọ́wọ́ nú. Gbọ́dọ̀ pé wọn gbọ́ lọ́n gbọ́. Kò túmọ̀ sí pé kò sáwọn olórí ibú náà o, tí wọ́n máa sa fìràkù sọ́kọ àtìyàwó, fìràkù kọ́ fẹ́, fìràkù kọ́ má fẹ́ má. Wọ́n ń pè kan ní ọ̀f, wọ́n ń pè kan ní sọ́ọ̀f, láì ṣe sọ́ọ̀fù tó máa ń kọ́ lé kí ó. Àtúfù kí ìyàwó fi nífẹ̀ẹ́ ọkọ àbí kọ́kọ́ fi nífẹ̀ẹ́ ìyàwó. Sọ́ọ̀fù wọ́n fi sẹ́rí rẹ̀ kúrò lọ́dọ̀ rẹ̀. Sẹ́rí gbogbo oògùn òfin orí ibú ló ń tẹ́lẹ̀ náà. Tó bá gbé ni wọ́n bá ń ṣe kọ́ lọ dànù lónìí kó tó dọ̀la, tó o bá kú táwọn oògùn yẹn bá ń bẹ lọ́dọ̀ rẹ̀, ò ní sóríire láéláé. Torí pé Ànábì sallallahu alaihi wasallam ti sọ fún sàábé tí wọ́n rí ìfúnpá lápá rẹ̀, wọ́n ní tí ìfúnpá yẹn bá ṣẹ́kù lápá rẹ̀, tó o bá fi kú, má aflahta abadan, ò ní sóríire láéláé. Tẹ́ bá sọ fún sàábé bẹ́ẹ̀, kó làwọn kúrò tù àwa wí tán, wọ́n á ní ìwọ lè da oògùn tí ń bẹ lọ́wọ́ rẹ nù, nítorí pé díẹ̀ ọkùnrin ọ̀dà àtijọ́ tó ń tí wọ́n á kó oògùn náà ká, kí ló fi jẹ́, kí ló fi dà? Irọ́ lásán, pàǹtí àti jàǹkáwọ̀. Oògùn yẹn, gbogbo ẹ̀ tó bá wá sóògùn sọ́kọ àbó sóògùn síyàwó, àmì àti sórí ibù ni, torí pé ṣẹ̀bọ̀ sọlọ. Anabi sallallahu alayhi wa sallam ó ní inna ar-ruqa wat-tama'ima wat-tiwalata shirk. Atọ́fọ̀ àti gbogbo tíra tí wọ́n ń dè àtúndè àtòògùn tíyàwó ṣe sọ́kọ àbọ́kọ ṣe síyàwó nítorí ìfẹ́, gbogbo ìṣẹ́bọ sọ́lọ̀. Kò túmọ̀ sí pé àwọn kan ò sí tí wọ́n gbéra wọn sí kọ̀rọ̀ kan tí wọ́n máa lọ ṣàgùn sọ́kọ àtìyàwó. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àwọn gbàgbọ́ pé gbogbo oògùn òfò àti oògùn àdánù kò sí ètò lè jẹ àfi tó bá wù ọ́ lọ.
Wa ma hum bidarrina bihi min ahadin illa bi idhnillah. Wọn ò lè fògùn wọn ní ẹnì kankan lára àfi pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run. Tí wọ́n bá ti rí pọ́pọ́ rẹ, ó ti yíwà padà sí ọ. Wọ́n ní ajá tó ṣe pé tó bá rí ni fífì ló máa ń fìrù, tó wá rí ni ní ìsìn tí ń gbó, ó pè fákèsì o, ó pè fákèsì. Tọkọ rẹ máa ti ń jáde tẹ́lẹ̀ láì jẹ́ pé wọ́n lọ bẹ́ẹ̀, yọ̀ọ̀rọ̀ súyà wálé, puff-puff, buns, bread, gbogbo nǹkan oríṣiríṣi yọ̀ọ̀rọ̀ àwa fún ọ. Kódà broast, gbogbo ẹ̀ ní ó tún ra àwa fún ọ. Akramakumullah, nísìn ọwọ́ fìfò ni ó gbé wọlé. Bó ṣe ń kalẹ̀kùn tí ń wọlé bọ́ báyìí pé kí ló dé tó jẹ́ kí n pẹ́ lẹ́nu lẹ́kùn tó wàá sí lẹ́kùn? Bẹ́ẹ̀ ṣe kalẹ̀kùn náà mọ̀ ń sáré bọ̀, tó bá tún dán o lọ́la wa gbà á, a jẹ́ pé màá máa jókòó sẹ́nu lẹ́kùn ni ẹ. Ó túmọ̀ sí pé nǹkan ti ń dàrú. Obìnrin yẹ kó nífura, ó yẹ kó nífura. Tíyẹn bá nífura, ọkọ rẹ̀ ó lùzẹ̀. Pápá láyé láyé tó yẹ pé la hawla wala quwwata illa billah, àwọn ẹni tó fẹ́ lé àwọn obìnrin kúrò láyé wọn, wọ́n pọ̀ bàjẹ́. Ẹ̀yin náà rí pé nísìn gbàtẹ́ jáde ní ẹ fẹ́ wọlé mọ́, torí ìríkúrí tẹ́ ń rí, ìwòkuwò tẹ́ ń fúnra yín wò. Kọ́lẹ̀ lómi tó regret wípé ìyàwó tó ń fẹ́ yẹn, òun regret why kò beauty. Àwọn obìnrin tó ń padà wá rí àbó gẹ́tì mi wọ ọ̀rẹ́ mi, àwọn eléyẹn wọ́n ga high class. Ok, wọ́n wọ school táwọn fi wà ní high class. So ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ìríkùrì tí wọ́n rí yẹn ń kó ìkórìíra sí wọn lórí nípa àwọn ìyàwó wọn. Ọ̀wá ní gbọ́n ìwọ́n tó ti rọ́kọ tọ́lọ́ ti ṣàánú rẹ, ọ̀wá jẹ́ kó slack, ọ̀ ṣàtúnṣe. Ìgbà míì ọkọ máa ń yarí mọ́bìnrin lọ́wọ́ nítorí pé ọkọ yẹn ahun ń dà láàmú. Ó rí pé owó tó ń ná lórí ìyàwó yìí pọ̀, yọ wá yíwà padà sóbìnrin yẹn nítorí owó tí ń ná sóbìnrin. Yọ mọ wá fi hàn obìnrin yẹn kó ti sú òun, àti pé láti dọ́tún ti fẹ́ òun lákòjọ mọ́. Mọ́wó kìíní wá, mọ́wó kìíní wá, mọ́wó kìíní wá, mọ́wó kìíní wá, aha, ẹrú ìyá rẹ lónìí. Ó ti hàn pé sábàbí tó fẹ́ fàkórira òun náà lówó tọkọ ná. Ìgbà míì ọkọ yẹn ní ju ìyàwó kan lọ. Ẹ sì mọ̀ pé ẹ máa bú àwọn obìnrin pé kò fẹ́ rórogún ni, kò fẹ́ rórogún ni. Wọ́n gbé kí ló ń fẹ́ forogún ṣe nítorí tọ́lọ̀? Ṣé kọ́kọ́ tiẹ̀ ló ń wá ní? Ìyàwó kejì òun lọ òun àtọkọ rẹ̀ wọ́n jọ máa ti ń ṣẹlẹ̀ láàrin wọn tí ń bí kọ́kọ́ fẹ́ máa kórìíra eléyìí. Torí pé àwọn obìnrin tẹ́ rí yẹn, obìnrin míì burú gan o. Bóun ṣe ń ṣe dáadáa sọ́kọ, bó ti ṣe ń tọ́jú ọkọ, bó ti ṣe ń fa ojú ọkọ mára, ọkọ ń gba tiẹ̀, ọkọ sì ń wò ó pé eléyìí gangan nìyàwó tó dáa jù yàtọ̀ sáwọn eléyìí, àwọn eléyìí tó yẹ pé they are all burdens. Báyìí àwọn ìyàwó tí àwọn pé ó sì kọjá ń dá gbé rẹ ní jókòó tá a máa dá rẹ ní lẹ́kọ̀ọ́ ìpèsè ẹ̀mọ tọkọ tèmi fi gbá tèmi, mọ́mọ́ sí báyìí, mọ́mọ́ sí báyìí, pé kí kálukọ́ kẹ́kọ̀ọ́ tiẹ̀ ni. Ọkùnrin náà kò sí sọ wa ń bẹnu làákàyè náà kọ́ wa pé ìyàwó rẹ mi pé sórí obìnrin eléyìí tí mo fi gba tiẹ̀, báyìí báyìí ló ń ṣe, báyìí báyìí ló ń ṣe, ah, ọlọ́mọdé àbọ̀ tọ ọwọ́n fẹ́ràn eléyìí, òun kórìíra eléyìí. Ó ti wá hàn pé ìyàwó mi ti ń bẹ ni ló bí kí ọkọ máa kórìíra rẹ, ni ló bí kí gbánà tiẹ̀ kọ́ máa yá nígboro ayé. Gbọ́dọ̀ láti wá fẹ́ ṣe bẹ̀ ajẹ́ pé ọ ṣàtúnṣe. Àtúnṣe tó ṣe ni pé tó bá ń pé owó tọkọ ná ní nǹkan tí wọ́n fura sí, Owó tí ń nálé ọ lórí ló fẹ́ fa ìfàsẹ́yìn fún ọ lọ́dọ̀ ọkọ rẹ̀, ló fẹ́ fa ìkórìíra fún ọ lọ́dọ̀ ọkọ rẹ̀. Àtúnṣe tó wàá ṣe ni pé ẹ dákun tó rọ lọ, àwọn owó tẹ̀ máa fún wa yẹn, kápọ́kọ́ máa fún wa níbi 10,000 lọ́sọ̀ọ̀sẹ̀. Ẹ dákun, owó tẹ̀ máa fún wa, èmi yọ̀ǹda kí tèmi ó pé 3,000. Ha, báwo ló ṣe lè sọ báyẹn? Ah, mò ń wò pé 7,000 yẹn ẹ tún fi kún àwọn bùkátà mi tẹ̀ tó ń gbọ́ nípa alẹ́. Ọlọ́run máa bá a bò yín láṣìírí. Tó bá jẹ́ pé owó tọkọ ná látàrí ìwà ahun tí ń bẹ fún iná ní fi ń kórìíra rẹ̀, ó súnmọ́ kó tún padà sípò lọ́dọ̀ rẹ̀ pé yẹs, orí rẹ̀ ti pé báyìí, kò ní ná mi lówó bíi ti tẹ́lẹ̀ mọ́. Nítorí mo fi gbá tiẹ̀ nìyẹn, kórìí tiẹ̀ pé masha Allah. Tọ́ tó bá sì jẹ́ pé ọba tún lè ṣe, kọ́dọ̀ obìnrin lè sọ pé gbogbo tọrọkọ́bọ̀ sísì tẹ́ ẹ máa fún mi, èmi yááfì rẹ̀, nítorí pé Alhamdulillah, sẹ́wọ̀n pé mi náà ní àwọn ibi tó ń gbà wọlé, Ọlọ́run túbọ̀ máa bò yín láṣìírí lọ́nà pé kó o lè bá a sọ bíbẹ̀ rẹ lé ọkọ títí dọjọ́ kú rẹ̀ kọ̀ wọ́n, torí kó o lè bá a sustain ìgbéyàwó rẹ̀. Tó bá gbéyàwó mi ní bá ń bẹ, yóò máa hàn sáwọn obìnrin, ó dàbí ìgbà tọkọ wa fẹ́ràn eléyìí ju gbogbo wa lọ. Tó bá jẹ́ pé torí tẹ́lẹ̀yìn ni wọ́n fi wá di pé ọkọ rẹ̀ yarí fún ọ, ọ padà wá pàdánù ilé ọkọ. Ó lè sọ wípé ẹ dákun ọkọ wa o, ọjọ́ tèmi tẹ́ máa wá dọ̀ mi, sẹ́mi péjọ méjì méjì lẹ́ máa ń pè, èmi yọ̀ǹda ọjọ́ kan nínú gbogbo ọjọ́ méjì méjì tèmi, kọjọ́ kọ̀ọ̀kan ní kẹ́ máa wá dọ̀ mi, ọjọ́ kan kejì yùn tọ́ ẹ kẹ́ fi wá dọ̀ mi, mo bùn lágbájá, kẹ́ fi máa lọ sọ́dọ̀ tiẹ̀ ńjọ́ mẹ́ta. Tó bá jẹ́ pé torí obìnrin míì yẹn lọ́kọ yẹn bá fi ń ṣàìdá sóbìnrin yìí, ẹ̀rí pé tọwọ́ ọkùnrin yẹn náà jábọ́, ìbẹ̀rù Ọlọ́run mú pé obìnrin sọ́ọ̀dì mi bàjẹ́. Kọ̀rọ̀pọ̀ yé kí á ló dé tó fi sọ pé kẹ́ ẹ má bàa lé mi náà ni, ẹ má bàa lé mi. Subhanallah, wàá sì lè sọ ilé ọkọ rẹ̀. Ọlọ́ni wa in imra'atun khafat min ba'liha nushuzan aw i'radan fala junaha alayhima an yusliha baynahuma sulhan was-sulhu khayr wa uhdiratil anfusu ash-shuh wa in tuhsinu wa tattaqu fa inna Allaha kana bima ta'maluna khabira. Ọlọ́ni tóbi nìkan bá ń bẹ̀rù ipe ọkọ òun yóò yarí mọ́ ń lọ́wọ́, yóò dẹni tó pọ́ǹtì bí aṣọ tó ti gbó, kò sí tó burú kọ́kọ́ àtìyàwó yìí wọ́n ṣàtúnṣe. Ọlọ́ni àtúnṣe ló dáa ju àìṣàtúnṣe lọ. Bó tilẹ̀ jẹ́ pé ẹ̀mí ahun, ẹ̀mí sísahun ọ̀nbẹ́nu tí máa bẹ́nu ẹ̀mí kálukú gbogbo gbà. Ọlọ́run ọba fi ń ṣe ìtọ́kasí fún wa lọ sí ní tí máa fa ntọ́kọ máa fífẹ́ yarí fún yàwó torí owó tí ń ná ahun kò fẹ́ náwó yìí, yìí máa bí kéèyàn fẹ́ kọ obìnrin kan, kéèyàn fẹ́ pa obìnrin kan tì, kéèyàn fẹ́ yarí ma lọ́wọ́. Ọlọ́run wa ní tẹ́ ẹ bá ṣe dáadáa, tẹ́ ẹ sì páyọ̀ lọ, ẹ mọ̀ pọ́nà ọba olùmọ̀ọ́ni nípa gbogbo ń tẹ̀sí. Àyà yìí fi hàn wá pé tóbìnrin bá fura sí pé owó tọ́pọ̀ ńlá lé òun lórí lọ́fẹ́ bí ìkórìíra, àtúnṣe tí ó ṣe agbọn owó náà ni ó ti ṣe. Owó tẹ̀ ń ná lé mi lórí ẹ mú kúò, owó tẹ̀ ń ná lé mi lórí ẹ dínkù. Tó bá sì jẹ́ pé ahun tí ń bẹ nínú ẹ̀mí ọkọ ó ní í ṣe pẹ̀lú obìnrin míì, kò fẹ́ máa ná ìfẹ́ rẹ̀ Lé ẹlòmíì lórí torí pé tí ń na lẹ́nìkan lórí ni ló fi fẹ́ kọ eléyìí pàtì. Tóbìnrin bá sọ yìí pé ọjọ́ tèmi mo dín nǹkan kan kún bẹ́ẹ̀, àbí mo yáàfin gbogbo ọjọ́ tèmi, ẹ má má wá bá mi, tó sì mọ̀ pé òun ní sèrà, kò sí wàhálà ń bẹ̀. So ẹ̀mí àìfẹ́ ṣe dọ́gba lórí eléyìí títí ń kórìíra, tóbìnrin yẹn bá ti fi hàn pé ẹ má wulẹ̀ dẹ́ṣẹ̀, èmi ti yááfẹ́ gbogbo ọjọ́ tèmi, àtúnṣe ọ̀wà yìí yóò tún máa ṣẹ́kù lọ́dẹ̀ rẹ̀. Ọlọ́run á fi hàn pé kẹ́ ẹ ṣe dáadáa, ẹ̀yin ọkùnrin, kẹ́ ẹ má jẹ́ kí ìyàwó yín wá jẹ́ pé ọ̀fọ̀ gbó ẹ̀tọ́ rẹ̀, nítorí kẹ́ ẹ má bàa lè dànù ń lọ́dàájú o. Àmọ́ tẹ́ ẹ bá ṣe sábàbí tóbìnrin yìí bá fi fi ẹ̀tọ́ rẹ̀ lẹ̀, tẹ́ ẹ sì fi ṣàtúnṣe, òun náà burú o. Àmì ìtọ́ dáa jù oníkẹ́ má jẹ́ kó sọ ẹ̀tọ́ rẹ̀. Ẹ bẹ̀rù Ọlọ́run. Ọlọ́run ẹlẹ́dàá wa ó wá fi hàn wá nínú nǹkan tí máa jẹ́ kọkùnrin ó fẹ́ yarí mọ́bìnrin lọ́wọ́, òun náà ní kéèyàn ní ju ìyàwó kan lọ. Tí èèyàn bá ní ju ìyàwó kan lọ, yóò rí kó ń fẹ́ràn ọ̀kan, àwọn yòókù àbẹ́kejì wọn fẹ́ràn rẹ̀ bí tàkọ́kọ́. Yóò máa wọ̀ ọ́ bí kọjú eléyìí kó tètè dé kó lọ sọ́dọ̀ rẹ̀. Yóò sì máa wọ̀ ọ́ bí kọjú eléyìí ó tètè tán kó kó lọ́dọ̀ rẹ̀. Yóò máa wọ̀ ọ́ bí kò dọ́rọ̀ lẹ̀ kélé yọ̀ dá sí. Yóò sì máa wọ̀ ọ́ bí kò dọ́rọ̀ lẹ̀ kélé yóò tiẹ̀ má gbẹnu sí rárá rárá. Àlọ́ ọ̀rẹ́ ẹni tí ò fẹ́ ni, tẹ́ni tó fẹ́ o tó ẹ kùn ló bíútì ju ẹni tó ń fẹ́ lọ, kọ́dọ̀ ò ní rí. Yóò tún máa sọ fún ọ pé wò mí dáadáa, èmi náà bẹ́ẹ̀, èmi náà rẹwà, pé kí ni ọmọ tán rẹ̀ dànù. Subhanallah. Ẹ̀yin ọkùnrin yìí nìbà ẹ burú o, àfi kọ́ lọ fún wa láàánú ká máa ṣàánú àwọn obìnrin. A ọkùnrin tètè mọ́bìnrin ṣiṣẹ́, kó wọn máa gbìyànjú, kó máa soge, kó máa ṣe gbogbo ẹ̀, kí wọ́n tán soge fún, kó máa sọ pé kéde ọjà mójútó ètò ẹ̀kọ́ mójútó máa tán rẹ̀ dànù. Subhanallah. Torí délé tó irú àwọn obìnrin yẹn, àfi kọ́ lọ́n ṣàánú wọn. Ó lè fi ẹ̀tọ́ rẹ̀ lẹ̀ torí kó lè bá ṣẹ́kù lọ́dọ̀ rẹ̀. Ṣé ìgbà yìí ló tún wá máa wọ́kọ̀ mí kà? Ó ti ṣe 20 good years lọ́dọ̀ rẹ̀, ó sì wọlé ọkọ lọ́mọ 20 years, ó ti pé 40 gẹ́gẹ́ pẹ̀lú ìwà tiẹ̀ tó ń wù sí, kó tún wá bọ́ ta kó lòun wá dání. Níbo ni kọ́ ṣé ìta ni ó ti máa ṣèyá àwọn ọmọ rẹ̀? Irú rẹ̀ ó máa ń ṣẹlẹ̀ téèyàn bá ní ju ìyàwó kan lọ. Gbogbo bẹ́ẹ̀ bá ṣe gbìyànjú tó láti ṣe dọ́gba láàárín àwọn ìyàwó yín nípa àfẹ́, ẹ lè rí ṣe láéláé. Ọlọ́ni walan tastati'u an ta'dilu bayna an-nisa'i walau harastum fala tamilu kullal mayli fatadharuha kal-mu'allaqa wa in tuslihu wa tattaqu fa inna Allaha kana ghafuran Rahima. Ọlọ́ni ẹ ní lè ṣe dọ́gba láàárín àwọn ìyàwó yín o nípa àfẹ́ tí ń bẹ lọ́kàn yín. Kódà kó sì pẹ́ gbìyànjú, mo fẹ́ fẹ́ràn àwọn dọ́gba, ó tó bẹ́ẹ̀. Ó rí pọ́ fẹ́ràn ẹnìkan ju ẹnìkan lọ náà. Àwọn ọmọ rẹ tó bí, ọ̀ ń fẹ́ràn ẹnìkan ju ẹnìkan lọ, ká tó kọ́ ọmọ ọlọ́mọ tó fẹ́. Ó rí pọ́ fẹ́ràn ìyàwó kan jù kan lọ náà ni. Àmọ́ kò sí lọ́wọ́ rẹ, ọkàn ni. Ọlọ́run ló sì lágbára lórí ọkàn.